Ìyẹn ni pé nǹkan tí Júdásì ṣe nípa ojú kòkòrò rẹ̀ àti nípa àìkóra ẹni níjàánu rẹ̀, òun ló lọ tọrùn ara rẹ̀ bọ àsọtẹ́lẹ̀ ibi. Àní tọrùn bọ àsọtẹ́lẹ̀ ibi lórúkọ Jésù. Nítorí náà Júdásì ló lọ tọrùn ara rẹ̀ bọ́, ló fi wá dàbí ìgbà wípé nǹkan tó wà lọ́kàn Ọlọ́run ni pé Júdásì ni ó ṣe nǹkan yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ̀yin tẹ́ bá gbọ́ ẹ̀kọ́ ti àná, ara nǹkan tí mo sọ fún wa nínú ẹ̀kọ́ tàná ni wípé tó bá dòní wípé a ó ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ nípa Júdásì dàda, nítorí pé a ti dé ibi tó jẹ́ wípé nínú ẹ̀kọ́ wa tá à ń ṣe nínú ìwé Lúùkù, a ti dé ibi tó jẹ́ wípé Jésù Kristi ó ń ṣe ìgbáradì láti lọ sí orí igi àgbélébù. Nípa bẹ́ẹ̀ oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ kó tó di pé Jésù lọ sí orí igi àgbélébù. Ọ̀kan nínú àwọn tó jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ní í ṣe pẹ̀lú òun ni Júdásì. Ìgbà míì sì wà tó jẹ́ wípé ó máa ń dàbí ìgbà wípé ńṣe ni a ti kọ́ wípé Júdásì ó gbọ́dọ̀ dá Jésù, ó gbọ́dọ̀ sẹ́ Jésù, àti nípa bẹ́ẹ̀ yẹn ni ó mú Jésù lọ sí orí igi àgbélébù. Ṣé nǹkan tí Bíbélì kọ́ wa nìyẹn? Ẹ já lọ wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí 22, ìwé Lúùkù orí 22 ẹsẹ̀ 22 yẹn ní Luke 22 verse 22. Ọmọ ènìyàn ń lọ nítòótọ́ bí a ti pinnu rẹ̀, ṣùgbọ́n ègbé ni fún ọkùnrin náà nípasẹ̀ ẹni tí a gbé ń fi hàn. Hallelujah. Jésù ló sọ gbólóhùn bí báyìí nígbà tí wọ́n wá mú Jésù ní ló sọ wípé ó ní pé ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé rẹ̀. Ó ní pé ṣùgbọ́n ẹni tó fi Jésù hàn ègbé ni fún un. A ó rí i pé tá a bá gbé gbólóhùn méjèèjì tó wà nínú, torí pé gbólóhùn méjì ló wà nínú ẹsẹ̀ yẹn, tá a bá gbé gbólóhùn méjèèjì, tá a bá ṣe àtúpalẹ̀ rẹ̀, ó sọ pé ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé rẹ̀, yẹn ni pé a ti kọ́ wípé ọmọ ènìyàn ó lọ. Ó wá sọ wípé ègbé ni fún ẹni tí ó fi hàn. Èmi rò wípé ṣé bá ti kọ́ wípé ọmọ ènìyàn ń lọ, èyí wá tún ní ìdí ẹ̀ tí Jésù fún wa ń sọ wípé ègbé ni fún ẹni tó fi hàn. A jẹ́ wípé ibì kan wà níbẹ̀ yẹn tó yẹ ká ṣàlàyé nínú gbólóhùn méjèèjì yẹn. Nǹkan tá a fi ṣàlàyé ẹ̀ òun náà ní ìwé wa yìí, ìwé wa yìí, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Nítorí náà ẹ̀yin tẹ́ ẹ̀ bá níwèé yẹn lọ́wọ́, gbogbo nǹkan tí mò ń sọ yìí inú ẹ̀ ló wà, inú ẹ̀ ló wà pátápátá. A ti ṣàlàyé ẹ̀ síbẹ̀. Nítorí náà kì í ṣe dandan kẹ́ ẹ dúró dìgbà tá a ṣàlàyé gan, ẹ̀yin gan lè mú ìwé yẹn kẹ́ ẹ kà á, torí pé a ti ṣàlàyé ẹ̀ síbẹ̀. Nítorí náà ẹ kàn sí wa lórí nọ́mbà wa tó wà lórí fọ́nrán yìí láti sọ bí ó ṣe, a sọ fún yín bí ó ṣe tẹ̀ yín lọ́wọ́, a sọ bí ẹ ó ṣe rí gbà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á kà àwọn gbólóhùn kan láti inú àwọn ìwé yẹn. A sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò wípé gbogbo ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí àwọn jẹ́ àmúwá Ọlọ́run. Nínú ìtàn bí Júdásì ṣe sẹ́ Jésù, a rí ìyàtọ̀ láàrin ohun tí a ti ṣe àkọsílẹ̀ rẹ̀ àti ohun tí ó ní í ṣe pẹ̀lú ìpinnu ènìyàn. A ó rí i pé nínú gbólóhùn yẹn, ó sọ wípé ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé rẹ̀, ìyẹn ní ìpinnu Ọlọ́run. Torí pé nǹkan tọ́lọ́run ti pinnu láti ìbẹ̀rẹ̀, láti ayébáyé, òun ni wípé Jésù ó wá, yóò sì kú fún ẹ̀ṣẹ̀ wa. Nǹkan tọ́lọ́run ti pinnu ni. Ẹ já wo ìwé Pétérù kìíní, Pétérù kìíní orí kìíní. Ẹ já wo Pétérù kìíní orí kìíní, á wá wo ẹsẹ̀ 20, ẹsẹ̀ 20. Ó ní pé ẹni tí a ti mọ̀ tẹ́lẹ̀ ní tòótọ́ ṣáájú ìpìlẹ̀ ayé, ṣùgbọ́n tí a fi hàn ní ìgbà ìkẹyìn wọ̀nyí nítorí yín. A ó rí i pé ó ń sọ nípa Jésù, Pétérù ló ń sọ nípa Jésù yẹn. Ó wá ṣàpèjúwe Jésù wípé ẹni tí a ti mọ̀ tẹ́lẹ̀ ní tòótọ́ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Nítorí náà ìpinnu Ọlọ́run ni. Ẹni tó bá, ẹni tá bá ka ìwé ìfihàn náà, ara nǹkan tí Jòhánù sọ nínú ìwé ìfihàn ó ní wípé ó pe Jésù ní ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí a ti pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé. Pípa tá a pa láti ìpilẹ̀ṣẹ̀ ayé yẹn, ó ní í ṣe pẹ̀lú pé ó ń tọ́ka sí pé nǹkan tó ti wà nínú ìmọ̀tẹ́lẹ̀, ìmọ̀tẹ́lẹ̀ nínú èdè Gẹ̀ẹ́sì ní foreknowledge. Nǹkan tó wà nínú ìmọ̀tẹ́lẹ̀ àti ìpinnu Ọlọ́run ni.
Wípé Jésù ó wá, yóò kú fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Nítorí náà ìyẹn ti wà ní ìpinnu Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan kan nípa ìpinnu Ọlọ́run ni pé Ọlọ́run lè ti pinnu nǹkan kan, ẹni tí ó mú nǹkan yẹn ṣẹ, Ọlọ́run ò ní kọrúkọ ẹ̀ sínú àsọtẹ́lẹ̀ yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ sí Júdásì nìyẹn. Ẹ rí i pé Júdásì, Jésù, ẹ wo nǹkan tí Jésù sọ nípa rẹ̀. Ó ní wípé ègbé ni fún ọkùnrin náà nípasẹ̀ ẹni tí a gbé ti fi hàn. Nítorí náà bí Júdásì bó ṣe sẹ́ Jésù yẹn, a lè pè ní àmúwá Ọlọ́run. Ẹ mọ̀ díẹ̀, ìdí ẹ̀ tá a fi lè pè ní àmúwá Ọlọ́run ni pé Jésù sọ wípé ègbé ni fún ọkùnrin náà nípasẹ̀ ẹni tí a ti fi hàn. Kò sọ wípé ègbé ni fún Júdásì ọkùnrin náà. Nǹkan tí ó wà nínú àkọsílẹ̀ ni pé ẹnìkan ó fi Jésù hàn, ìyẹn wà nínú àkọsílẹ̀, ìyẹn wà nínú àsọtẹ́lẹ̀. Ṣùgbọ́n àkọrúkọ Júdásì sínú àkọsílẹ̀ yẹn. Ìyẹn ni pé nǹkan tí Júdásì ṣe nípa ojú kòkòrò rẹ̀ àti nípa àìkóra ẹni níjàánu rẹ̀, òun ló lọ tọrùn ara rẹ̀ bọ àsọtẹ́lẹ̀ ibi. Àní tọrùn bọ àsọtẹ́lẹ̀ ibi lórúkọ Jésù. Nítorí náà Júdásì ló lọ tọrùn ara rẹ̀ bọ́, ló fi wá dàbí ìgbà wípé nǹkan tó wà lọ́kàn Ọlọ́run ni pé Júdásì ni ó ṣe nǹkan yẹn. Rárá, kò sí lọ́kàn Ọlọ́run. A ó rí i pé nígbà tí Jésù Kristi, ibi tá a kà lánàá, nígbà tí Jésù Kristi tó mú tó tí Jésù Kristi tó sọ fún un wípé nǹkan tí yóò ṣe kó tètè ṣe, tó jẹ́ wípé Jésù ti mọ̀ wípé òun ni ó ṣẹ̀ Jésù, kì í ṣe pé nǹkan tó ti wà náà àkọsílẹ̀ ní Jésù ń tọ́ka sí. Jésù ń tọ́ka sí nǹkan tó ń lọ lọ́wọ́ nígbà yẹn, nítorí pé nígbà yẹn àwọn Farisí, àwọn ìjòyè, gbogbo àwọn tí wọ́n fẹ́ mú Jésù, wọ́n ti gbìmọ̀ papọ̀. Nítorí pé nígbà yẹn àwọn tí wọ́n fẹ́ mú Jésù, àwọn Farisí, àwọn ìjòyè, àwọn adarí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe ìgbìmọ̀ papọ̀. Nítorí náà Jésù ti mọ gbogbo nǹkan tó ń lọ nígbà yẹn kó tó di pé ó sọ nǹkan tó sọ. Kì í ṣe wípé akọrúkọ Júdásì síbẹ̀ pé Júdásì ni ó ṣẹ̀ Jésù. Ẹ jẹ́ á tó ka àwọn ẹsẹ̀, àwọn bíi gbólóhùn bíi mélòó kan nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé a lè pín gbólóhùn yìí tí Jésù sọ sí ọ̀nà méjì. Èkíní ni wípé ọmọ ènìyàn ń lọ gẹ́gẹ́ bí a ti pinnu rẹ̀. Èyí ni wípé ìpinnu Ọlọ́run láti ìbẹ̀rẹ̀ ni wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù yóò ṣẹlẹ̀ sí. Nítorí náà nǹkan tó jẹ́ ìpinnu Ọlọ́run tó yẹ pé kò ṣeé yí padà ó ní pé nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù ó ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n nípasẹ̀ àwọn tí nǹkan yẹn ó gbà ṣẹlẹ̀, àkọsílẹ̀ nínú àsọtẹ́lẹ̀. Àti wípé kì í ṣe lórí ọ̀rọ̀ yìí nìkan ló ti rí bẹ́ẹ̀ o. Tá a bá wo inú Bíbélì dáadáa, á rí i pé bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a kọ nínú Bíbélì gan náà ṣe rí nìyẹn. Bó la ṣe mọ̀, ó ní pé tẹ́ bá wo inú ìwé Genesis orí 15 náà, nígbà tó Ọlọ́run ń sọ fún Ábúráhámù nípa wípé àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ ọmọ rẹ̀, wọ́n lọ sí orílẹ̀-èdè kan nípasẹ̀, ẹjá tẹ̀ lọ kà, ẹjá lọ ka ìwé Genesis orí 15, ìwé Genesis orí 15, ẹ̀ka wá ka ẹsẹ̀ 13 sí 14. Ó ní pé òun sì wí fún Ábúráhámù pé, mọ̀ ní tòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kìí ṣe tiwọn, wọn ó sì sìn wọ́n, wọn ó sì jẹ wọ́n níyà ní 400 ọdún. Àti orílẹ̀-èdè náà pẹ̀lú tí wọn ó máa sìn lé èmi ó dá lẹ́jọ́, lẹ́yìn náà ni wọn ó sì jáde ti àwọn tí ọrọ̀ púpọ̀. A ó rí i pé níbi tí Ọlọ́run sọ fún Ábúráhámù níbẹ̀ yẹn, Ọlọ́run ò dárúkọ Íjíbítì tàbí Fáráò rárá. Ó kàn jẹ́ wípé nípa orí kunkun àti àìgbọràn Fáráò ni wọ́n fi jẹ́ wípé àwọn ni wọ́n ṣe ìmúṣẹ, àwọn ni a lò láti ṣe ìmúṣẹ àsọtẹ́lẹ̀ ibi yẹn tó jẹ́ pé ó wá ṣẹlẹ̀ sí wọn. Nítorí náà wípé àsọtẹ́lẹ̀ kan wà ńlẹ̀ kò sọ wípé nípasẹ̀ yín lórí ayé yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ló ti gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ènìyàn ló máa ń ṣe ìpinnu, ló sì máa ń gbé àwọn ìgbésẹ̀ tó jẹ́ wípé ó lè jẹ́ kí àwọn àsọtẹ́lẹ̀ kan kó ṣẹlẹ̀ lórí ayé ènìyàn. Ṣùgbọ́n ká tó parí, nǹkan tí mo fẹ́ fi hàn wá òní wípé a ti sọ nípa àwọn àsọtẹ́lẹ̀ tó jẹ́ pé àwọn àsọtẹ́lẹ̀ ibi ni. Àwọn àsọtẹ́lẹ̀ rere náà wà. Nǹkan tó sì máa ń ṣẹlẹ̀ nípa àwọn àsọtẹ́lẹ̀ ibi, ó lè ràn wá lọ́wọ́ láti mọ bí ìmúṣẹ àsọtẹ́lẹ̀ rere náà ṣe máa ń wáyé.
Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àsọtẹ́lẹ̀, ìmúṣẹ àsọtẹ́lẹ̀, ó jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ láàárín ènìyàn àti Ọlọ́run. Kì í ṣe gbogbo ìgbà ló máa ń jẹ́ wípé tó bá sọ Ọlọ́run ni nǹkan tá a sọ yẹn yóò rí bẹ́ẹ̀. Rárá o. Torí nǹkan tẹ́lómi máa ń rò nìyẹn wípé àsọtẹ́lẹ̀ yẹn, àfi tí ìbá ṣe pọ́lọ́run ló sọ lókù ni ò ní wá sí ìmúṣẹ. Rárá, ó lè má wá sí ìmúṣẹ. Pàápàá jùlọ tó bá yẹ pé àsọtẹ́lẹ̀ tó ní í ṣe pẹ̀lú ayé èèyàn ni. Tó yẹ pé bóyá ìlérí kan tọ́lọ́run ṣe fún yín, ẹ lè sọ pé dandan ó gbọ́dọ̀ ṣẹ o. Bí ó ṣe ṣẹ nígbà míì, ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ ṣe tó jẹ́ pé ìfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú Ọlọ́run ni. A ó rí i pé nígbà tí Ọlọ́run ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì náà, tó ń sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ó ní pé tí ẹ bá gbọ́ràn sí mi lẹ́nu, tẹ́ ẹ bá ṣe gẹ́gẹ́ bí àṣẹ mi, báyìí ni ó rí fún yín. Ó ní ṣùgbọ́n tẹ́ ẹ bá rìn lọ́nà yẹn, báyìí ni ó tó rí fún yín. Sáwà sọ wípé kì í sọ Ọlọ́run ló ń sọ̀rọ̀ ni, Ọlọ́run ló ń sọ̀rọ̀. Ìyẹn ni pé Ọlọ́run ń kọ́ wọn wípé nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú lóòótọ́ ó wà lọ́kàn mi, mo ní ìpinnu rẹ̀. Ìpinnu tí mo sì ní fún yín, ìpinnu rere ni, ìmọ̀ rere ni mo ní sí yín. Ṣùgbọ́n kó tó lè ṣẹlẹ̀ nínú ayé yín, yóò ní í ṣe pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ yín pẹ̀lú ìpinnu tí mo ní lórí ayé yín. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé bó ṣe jẹ́, bí Jésù bó ṣe ń ṣe oríṣiríṣi ìwòsàn, tó jẹ́ wípé àsọtẹ́lẹ̀ ta tiẹ̀ ti sọ nípa Jésù ni wípé nígbà tó bá dé wípé yóò máa wo àwọn ènìyàn sàn gẹ́gẹ́ bí ìwé wòlíì Àìsáyà bó ṣe sọ fún wa. Ṣùgbọ́n ṣé gbogbo àwọn tó tẹ̀lé ń ló gba ìwòsàn? Rárá. A rí i pé àwọn kan wà tó jẹ́ pé ìdí ẹ̀ tí wọ́n fi gba ìwòsàn, Jésù sọ fún wọn. Ó ní ìdí ẹ̀ tí wọ́n fi gba ìwòsàn ni pé ìgbàgbọ́ rẹ ló mú ọ lára dá. Ìyẹn ni pé ìgbàgbọ́ sì lélẹ̀. Kí ni ìtumọ̀ ìgbàgbọ́? Ìgbàgbọ́ ni ìfọwọ́sowọ́pọ̀ ènìyàn pẹ̀lú Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Ẹ jẹ́ n tún sọ. Ṣé mọ̀ pé ìgbàgbọ́ àti ìgbọ́ràn, mo ti sọ fún wa rí pé ìgbàgbọ́ àti ìgbọ́ràn sí Ọlọ́run nǹkan kan náà méjèèjì. Nítorí náà ẹ lè sọ pé ìgbàgbọ́ ni tàbí ìgbọ́ràn ni nǹkan tí mo fẹ́ sọ yìí. Nítorí náà ẹ já sọ pé ìgbàgbọ́ ni ìfọwọ́sowọ́pọ̀ láàárín ènìyàn àti Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé rẹ̀. Nítorí náà tọ́lọ́run bá ti ṣèlérí kan fún yín, wọ́n ti gbàdúrà kan fún yín, wọ́n ti sàsọtẹ́lẹ̀ kan fún yín, tó jẹ́ wípé àsọtẹ́lẹ̀ kì í ṣe èyí táwọn wòlíì èké ń ṣe sọ káàkiri nìkan tí mo ń sọ yìí o, pàápàá jùlọ èyí tá a rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú wa, bó o ní ó ṣe wá sí ìmúṣẹ, a kàn ní jókòó pẹpẹrẹ. Ó ní í ṣe pẹ̀lú ìhà tá a bá kọ sí ọ̀rọ̀ Ọlọ́run, ó ní í ṣe pẹ̀lú bàbá gbàgbọ́, ó ní í ṣe pẹ̀lú bàbá ṣe nǹkan tó sọ pé ká ṣe. Ó ní pé tí ìwọ bá tẹ̀lé àṣẹ mi, ó ní pé ìbùkún ni yóò já sí fún ọ, ìbùkún ni ìwọ ni yóò jẹ́ ní ilé, ìbùkún ni ìwọ ni yóò jẹ́ ní oko. Nítorí náà ó sọ pé tí ìwọ bá tẹ̀lé àṣẹ mi, tó bá tẹ̀lé ọ̀rọ̀ mi. Nítorí náà kò sí ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti sọ nípa wa yóò ní í ṣe pẹ̀lú nǹkan tá a ṣe pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Tá a bá ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀, kò sí nǹkan kan tí ó wà sí ìmúṣẹ. A wà máa sọ fúnra wa wípé bóyá kò ń sọ Ọlọ́run gan ló sọ nǹkan yẹn. Rárá, Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní ipa táwa náà gbọ́dọ̀ kó. Ó kàn jẹ́ wípé lórí ọ̀rọ̀ Júdásì, ó ṣe láàánú wípé àsọtẹ́lẹ̀ tí òun lọ gbé ara rẹ̀, tó ń lọ tẹ́rí ara rẹ̀ sábẹ́ rẹ̀, àsọtẹ́lẹ̀ ibi ni. A ní tẹ́rí ara wa sàsọtẹ́lẹ̀ ibi lórúkọ Jésù. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.